Ariwo ayọ̀ àti ìdùnnú ló gba gbogbo ìlú Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, àbí ká kúkú ní gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀, nígbà tí Aláàfin Ọ̀yọ́ tuntun, ikú bàbá yèyé, ìyún Kábíyèsí Ọba Abímbọ́lá Akeem Owóadé, tó padà sí orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Canada tó lọ, tó sì jẹ́ pé òpin ọ̀sẹ̀ tá a wà yìí òní kábíyèsí yóò wọ ìpẹ̀bí tí ó bẹ̀rẹ̀ àwọn ètùtù àti orò tó ń sọ ní dọba, kó tó di pé ayẹyẹ ìwúyè yóò wáyé nínú oṣù kẹrin ọdún tí a wà nínú ẹ̀ yìí. Ẹ rántí pé lọ́jọ́ 10 oṣù kínní ọdún tá a wà yìí, the 10th of January 2025, ó ní gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló kéde ọmọọba Abímbọ́lá Akeem Owóadé gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ tuntun tí yóò rọ́pò ọba Lámìdí Adéyẹmí ikú bàbá yèyé tó dolóògbé nínú oṣù kẹrin ọdún 2022, tó sì jẹ́ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ òní gómìnà ìlú gbé ọ̀pá àṣẹ àti adé fún ọmọọba Akeem Abímbọ́lá Owóadé ní ọjọ́ 13 oṣù kínní ọdún tá a wà yìí, lẹ́yìn ọjọ́ bíi 3 tó kéde ẹ̀ gẹ́gẹ́ bí ọba tuntun. Ṣá o, ìgbàgbọ́ ọ̀pọ̀ èèyàn ni pé kábíyèsí yóò bẹ̀rẹ̀ ètùtù àti orò tí ó wọ ìpẹ̀bí lẹ́yìn tí wọ́n ti gbọ́ ọ̀pá àṣẹ fún un, ṣùgbọ́n kò pẹ́ rárá ní kábíyèsí máa kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà tó padà sórílẹ̀‐èdè Canada tó ń gbé. Eléyìí ló sì ń kọ àwọn èèyàn lóminú pé kí ló dé tí ọba tuntun tó tún fi kúrò Nàìjíríà tó gbó òkè òkun lọ. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìdí tí bàbá náà fi ṣe bẹ́ẹ̀ ni pé òun fúnra ẹ̀ ó ní iléeṣẹ́ ní Canada, ó sì ní àwọn tó ń bá ṣiṣẹ́. A gbọ́ pé bàbá náà ó lọ ṣètò bí yóò ṣe kọ̀wé fipò sílẹ̀ ní ọ̀dọ̀ àwọn tí ó ń bá ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọmọlúàbí tó jẹ́. Bẹ́ẹ̀ ni yóò tún ṣe ètò sílẹ̀ ní iléeṣẹ́ tó ní bí wọn yóò ṣe máa bá iṣẹ́ lọ tí ò ní pa ara wọn lára ní àsìkò tó wọn ò bá sí ńbẹ̀ mọ́, tí ó sì tó yan adarí funfun fún wọn tí yóò máa bá iṣẹ́ lọ lásìkò tó ń bá wa ń ṣàkóso ìlú Ọ̀yọ́. Ṣá o, ní alẹ́ ọjọ́rú tí í ṣe ọjọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ tá a wà nú ẹ̀ yìí, ìní kábíyèsí ọba Abímbọ́lá Akeem Owóadé ló máa padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Níṣẹ́ ni wọ́n sì lọ́ọ́ fi tìlù tìfọn náà fi lọ́ọ́ kí káàbọ̀ ní pápákọ̀ òfurufú Murtala Muhammed International Airport tó wà lágbègbè Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó, tí ariwo kábíyèsí ò tó ń gba gbogbo bẹ̀ kó tó tó di pọ́n lọ sílé ìtura Marriott Hotel tó wà ní Ìkẹjà. Ṣùgbọ́n ní báyìí ìgbàgbọ́ wà wípé kábíyèsí yóò balẹ̀ sí ìlú Ọ̀yọ́ Aláàfin Òjó Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Níbẹ̀ ni yóò sì ti ṣe oríṣiríṣi ìpàdé pẹ̀lú àwọn àgbààgbà ìlú Ọ̀yọ́ àti àwọn alẹ́nulọ́rọ̀ pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn. Tó bá sì ti parí ẹ̀, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé òpin ọ̀sẹ̀ tá a wà yìí ẹni kábíyèsí yóò wọ̀ pẹ̀bí níbi táwọn àgbà wo àwọn àwòrò ṣàṣà yóò ti ṣe ètùtù àtòrò tó ń sọ ní ìdálàáfin fún un, tó sì jẹ́ pé ọjọ́ 4 oṣù kẹrin ọdún tá a wà yìí ní ayẹyẹ ìwúyè yóò wáyé níbi táwọn èèyàn ńláńlá káàkiri ilẹ̀ Yorùbá àti Nàìjíríà yóò ti péjú pésẹ̀ láti wo bí wọn yóò ṣe sọ ọba Abímbọ́lá Akeem Owóadé di Aláàfin Ọ̀yọ́ tuntun.